Mo tún ráyọ̀ mọ́ bọ̀ mọ́ bọ̀ mọ́ bọ̀, ó ti tàn náà.
Ẹ̀ẹ́, ṣé lóòótọ́?
Ẹ kú ilé yẹn yẹn wá o.
Ẹ wọ, ẹ káàbọ̀ sórí ètò tọkọtaya Mr and Mrs.
Ẹ wà tó ti dé náà ni.
Àti dé bá a ṣe ń dé.
Sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Sórí amóhùnmáwòrán yín.
Bẹ́ẹ̀ni.
Tá a sì gbé wálé nù.
Kò kì í ṣe nǹkan tó le.
Gbóná fẹlifẹli.
Ṣùgbọ́n kẹ́ ẹ kàn sọ fún ẹni tó jẹ̀bi ni.
Iye ìyàwó obìnrin ní fa wàhálà nílé.
Èmi dẹ̀ ti mọ̀ pọ́kùnrin gangan ló lórí ẹ̀.
Ta gangan ló ń fa wàhálà?
Tọkùnrin ni.
Ẹja tó lọ sí À ń bọ̀.
Ẹ wò ó. Mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀, ẹ̀jẹ̀ kúrò níwájú mi.
Kí ló ń ṣe?
Ẹ wá fi mí kún lágídí, ṣé mi ò jẹ́yàn ni? Ṣé irú ẹ̀ ni mo jẹ́?
Ẹ máa wọ ọmọbìnrin tí akọ̀dá yìí.
Ọdún 10 rẹ̀ tó ti fẹ́ mi, mi ò wojú ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn o ti sú mi kọ̀gànná. Kí ló dé náà? I reach my elastic limit.
Sọ́nà mi.
Kí ló ń ṣe Jayọ̀lá? Wàá máa bú mi lójú àwọn ọmọ tí mo bí fún ẹ. Wàá máa sọ̀rọ̀ sí wọn, wàá máa pè mí lọ́pọ̀ òkú. Wàá máa pè mí ní dídìrín. Wàá máa sọ lórúkọ tí ìyá àti bàbá ò sọ mí.
Orúkọ ohun wa pè ọ̀tọ̀ ọ̀jẹ̀ báyìí.
Jọ Jayọ̀lá.
Ẹ́?
Tí má tiẹ̀ jókòó mi tẹ́lẹ̀ lọ́jọ́ tó ń jẹ́ wàá fẹ́ mi bí.
Yẹ dúró, báwo lobìnrin ṣe máa wà nínú ilé tó yẹ kí gbogbo àwọn ìrònú ẹ̀rònú bí ìrònú eku, bí ìrònú ẹyẹ, àwa ní mò ń kó orúkọ àwọn ọmọ.
Jayọ̀lá. Orí wọn tó ronú bíi kìnìún. Ìwọ tó yẹ kó gbogbo ọpọlọ orí ẹ̀ kò ju tá ń yán lọ.
Káre.
Kí ló ń ṣe ẹ́ lọ? Kí ló ń gbẹ́nu ẹ̀? Àti ẹ̀gbọ́n pẹ́ lọ́ọ́ fi ẹ̀sùn lórí. Àmọ́ fún gbogbo ọkùnrin olórí ni. Ìyá wọn sọ kọ́kọ́ wá sọ mí dẹrú. Ní ọwọ́ yẹn ló bá wọ́n yẹn ló bá mi sọ sí ọ̀rọ̀.
Nígbà wo ló bẹ̀rẹ̀ kó máa bá mi sọ̀rọ̀ báyìí?
Wọ́n Tinubu mi dé gan wọ́n wọlé yà sọmọ ẹ lọ́rùn.
Ti wẹgbẹ́ kí lọ kọ́ ó ṣe.
Mo bọ̀ ọ́ nítorí ẹ̀jẹ̀ ni. Ọdún 10 rèé, a máa sọ pé kò ní ẹ, máa sọ̀rọ̀ mi ò máa dákẹ́, mi ò ní sọ̀rọ̀, máa ní ṣe kọ́kọ́ lọ lórí aya.
Mo tún ráyọ̀.
Ẹ má bínú sà, olówó orí mi, sùtì mi wọ́n yóò síbẹ̀ mọ́.
Ọ̀káre.
Kí ló dé?
Aṣọ tó dá yìí, ó yẹ ọ́.
Ó yẹ mí.
Ó ṣe rẹ́gí ẹ.
Bàjẹ́ bàjẹ́.
Ṣé sọ̀tọ̀ fún ọ?
Kí ló dé?
Ṣé sọ̀tọ̀ fún ọ?
Ẹ.
Gbogbo àwọn tán ṣerú ilé ìgbẹ̀yìn inú ilé ìyá wọn Tó o bá ń bá báyìí, èmi kò wojú mi rí o.
Kò sí kankan.
Ó ń wojú mi lónìí.
Ọdún 10 ṣòro pọ̀, ìrìnàjò kékeré ni. Kì í ṣe ìrìnàjò kékeré.
Ẹ̀yin ará ilé.
Kí ló dé gan-an?
Ẹ̀dá abára wa sọ̀tọ̀rọ̀ lónìí o. Ọmọbìnrin wọn wá rí wọn á pè é ká báyìí sí.
Ibi tó máa sọ nìyẹn.
Sọkọ yẹn ló ń bá sọ̀rọ̀ báwọn.
Ẹ wá ló ń gbójú sọ́kọ, ọkàn lé ní àbọ̀kọ̀ kò gbà.
Nígbà mo fẹ́ ká bára wa sọ báyìí alákọ̀ọ́kọ́ fúnra yọ. Kò ní pé tó máa ní pé ọkọ ló lórí aya. Ṣé bí ká máa ya lẹ́rú ni?
Jayọ̀lá, jẹ́ ká sọ fún obìnrin.
Mo ń gbọ́ o.
Níwájú Ọlọ́run àti fún gbogbo àwọn obìnrin alálùbáríkà tí wọ́n ti wà ní ọkọ.
Yóò.
Ó yẹ ká ní òye wípé ọkọ wa, Ọlọ́run wa kékeré.
Ní àkọ́kọ́.
Ṣùgbọ́n yóò wá sọ wípé ẹrú ni wá. Ọkùnrin tí ò bá ti gbà pé obìnrin olùrànlọ́wọ́ òun ló jẹ́, kò yẹ kó níyàwó.
Ibi mo fẹ́ mọ́rọ̀ eléyìí gan lọ́nu.
Ọkùnrin tí ò bá ti gbà pé obìnrin lòun fẹ́, tó láwọn ọkùnrin bí wọ́n máa báyàwó sọ bẹ́ẹ̀, fọkùnrin ẹgbẹ́ wọn náà ń bá sọ̀rọ̀. Tí ò bá ti lè gbà pé obìnrin lòun fẹ́, tí ò ready láti tolerate àwọn ìwà kan, kò yẹ kó níyàwó.
Ẹlẹ́ẹ̀kejì, Yorùbá dé ohun tèmi náà wá tẹ̀síwájú Wọ́n lọ́kùnrin tí wàá ti gbà wípé òun nílò ìrànlọ́wọ́.
Kò yẹ kó níyàwó. Bẹ́ẹ̀ ni.
Olùrànlọ́wọ́ sì lóbìnrin.
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ kó, ó yẹ kó ra, kó jẹ́ kéèyàn fún wọn lọ́mọ ẹ̀yìn mọ́ mi wa.
Àtọ̀.
Eléyìí tó bá mọ̀ pé obìnrin òun ẹnu ẹ̀ ò tọ̀rọ̀. Ẹ̀yìn gbọ́n tán lẹ́yìn wẹ́lẹ́ lọ wáyà ni.
Àti wípé Jayọ̀lá, obìnrin tó wò tó pè lómùgọ̀.
Yóò. Ó pè ń dìde ni.
Nígbà tó náà dẹ̀ ti sọ wípé méjì àtòpọ̀ wọn á jẹ yọ.
Ah, òmùgọ̀.
Indirectly.
Òmùgọ̀ collection.
No, Pé directly.
Òmùgọ̀ collection nìyẹn.
Òmùgọ̀ family nìyẹn. Wọ́n tó ti mú gan. Ó ti kọ́ pọ̀ yọ̀.
Ní tá à ń sọ lórí tọkọtaya tó ṣe yìí.
Ẹjọ́ ń torí Ọlọ́run.
Ó ní wípé ẹ̀bùn ọlá àti ọ̀wọ̀ fún aya yín.
Ṣùgbọ́n Jayọ̀lá, jẹ́ ká tún wá sọ fún wọn. Ìjẹ́ tá a bá wá ní kò sí arẹ́májà kò sí ajá má parí ni ò dáa. Tí ọgbọ́n àyè àríyànjiyàn bá ṣẹlẹ̀ nínú ẹbí, ẹ má jẹ́ ká máa sọ lójú àwọn ọmọ. Tó bá pe kọkọ lólòṣì, kò pè ìyàwó lólórí burúkú, tó bá jẹ́ takí lórúkọ ọmọ mi ẹ̀ olòṣì, lórúkọ dájú olórí Ẹjọ́ nítorí Ọlọ́run.
Wọ́n ti fún wọn lórúkọ tuntun.
Ẹ jẹ́ ká bá ṣe máa parí aáwọ̀ láàrin ara wa.
Ẹ jẹ́ àbọ̀lá fún ara wa.
Ọlá ṣe pàtàkì.
Arẹ́mọ́jà kan ò sí lóòótọ́, wọ́n ti sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àjàmọ́ parí nìkan ni.
Orí ò dáa.
Ẹja ẹja.
Ẹjọ́ nítorí Kò ní dàrú.
Ìdílé wa ò ní bàjẹ́ o. Níta ní tọkọtaya tó ṣe nìyẹn.
Kò jù báyìí.
Títọ̀sẹ̀ tó ń bọ̀, akíyín akíyín ó.
Dàbọ̀.
Ẹ ṣeun gan tẹ́ bá wo tọkọtaya tó ṣe yìí.
Ẹ ṣé gan ni.
Ẹ dákun, ẹ má gbàgbé kí ẹ bá wa like.
Ẹ máa bá wa follow.
Ẹ máa bá wa share ẹ.
Kí n tá wa fẹ́ sọ ní pé ẹ tún bá wa subscribe.
Kẹ́ ẹ wá rí i pé ó ń lọ dáadáa.